Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú àmóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 4 nínú oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Fẹ́mi Adésínà ti sọ wípé bí epo ti ń wọ́n yìí, ìyẹn ò ní pé kí ọ̀run ó ré bọ́. Lọ́wọ́ kan náà, àwọn ọkọ àtìyàwó tí wọ́n gbámú ṣìnkún fún bí wọ́n ti ṣekú pa obìnrin kan tí wọ́n sì tẹ ẹ̀yà ara rẹ̀ nípínlẹ̀ Ògùn nílé ẹjọ́ ti ní kan lọ́ọ́ fi wọ́n sọ́gbà ẹ̀wọ̀n náà. Àjọ UNICEF ti ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn oníròyìn láti máa mọ bí wọ́n ti máa gbé àwọn ìròyìn kan tó ní í ṣe pẹ̀lú àwọn ọmọdé. Oníbàárà POS kan ló ti da ọbẹ̀ gbóná lu oní POS lórí ọ̀rọ̀ dátà. Àfi bí eré orí ìtàgé nígbà tí afurasí afipábánilòpọ̀ kan fẹsẹ̀ fẹ́ kúò nílé ẹjọ́ nílùú Èkó. Lọ́wọ́ kan náà, ìròyìn fi yé ni pé àwọn elétò ààbò tí ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ kan ṣùgbọ́n tí wọ́n jó lẹ́nu iṣẹ́ ni wọ́n ti fọwọ́ òsì júwe ilé fún báyìí. Kí n tó bẹ́kùnrẹ́rẹ́ ìròyìn yẹn wá, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́sì pé fáwọn ẹlòmíì kí wọ́n lè máa ń tẹ̀ ń jẹ̀ gbádùn níkànnì BGI TV. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà ń sàlẹ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́ẹ̀tẹ̀ o láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún. Olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Muhammadu Buhari, Fẹ́mi Adésínà, ló ti sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé wọn yóò rúlà pẹ̀lú bí epo ṣe wọ́n gógó tó yìí. Ó wípé ìgbà yìí kọ́ nígbà àkọ́kọ́ tépo wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ìgbà yìí sì kọ́ nígbà àkọ́kọ́ tí ipò nǹkan ó polúkúrúmuṣu lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ wípé kò sí bó ti wù kó rí, ọ̀run ò ní jábọ́, ọ̀run ò sì ní rébọ́ sílẹ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún nínú ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n gbé jáde tí wọ́n sì pe àkórí rẹ̀ ní "Kókókó ta ló wà ńbẹ̀ òun". Níbẹ̀ ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn orílẹ̀-èdè Nàìjíríà ni ó di dandan kí wọ́n rúlà. Adésínà ṣàlàyé ọ̀rọ̀, ó wípé àti nígbà kan rí tó jẹ́ pé kò sépo, kò sómi, kò sóúnjẹ, tó sì jẹ́ pé kò sí tó padà ṣẹlẹ̀ tó padà tẹ̀yìn ẹ̀ yọ. Ó wá wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé kí wọ́n sì máa bá lọ bẹ́ẹ̀ náà o fásìkò èé títí dìgbà tí ohun gbogbo yóò fi padà tún rọlẹ̀. Àwọn ọkọ àtìyàwó méjì eléyìí tí wọ́n ṣekú pààyàn ta ẹ̀yà ara wọn nípínlẹ̀ Ògùn nílé ẹjọ́ ni wọ́n gbé lọ sílé ẹjọ́ májísírèètì kan tí ń bẹ nípínlẹ̀ Ògùn eléyìí tí ó fìdí kalẹ̀ sí Ìsábọ̀ nílùú Abẹ́òkúta, léyìí tí ọkọ àtìyàwó ọ̀hún tó kọ wọ́n jẹ́ Kẹ́hìndé Ọládìméjì, ọmọ ọdún 43, àti Adéjùmọ̀kẹ́ Rájí tó jẹ́ ọmọ ọdún 35, eléyìí tí wọ́n ní wọ́n lẹ̀dí àpò pọ̀ ṣekú pa ọ̀rẹ́ ìyàwó wọn kan tó jẹ́ ọmọ ọdún 22 tó jẹ́ obìnrin, ìyẹn Ìfẹ́adé. Ìròyìn fi yé ni wípé àwọn méjèèjì ọ̀hún ni wọ́n ti ní wọ́n jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n, léyìí tí wọ́n sì dá ọ̀ràn náà nílé wọn tí wọ́n ń gbé eléyìí tó wà ní òpópónà MKO Abiola ní Lẹ́mẹ̀ nílùú Abẹ́òkúta. Adájọ́ Abudu ó ní ó ti wá pàṣẹ fún ọkọ àtìyàwó náà pé kí wọ́n sì lọ́ọ́ fi wọ́n pamọ́ náà sí ọgbà ẹ̀wọ̀n, ìyẹn ọgbà ẹ̀wọ̀n ti Ọ̀bà àti ti Ìbàrà, léyìí tí ìgbẹ́jọ́ wọn yóò sì máa tẹ̀wájú lọ́jọ́ 29 oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀ yìí. Lọ́wọ́ kan náà, àjọ tó ń rí sọ́rọ̀ ọmọdé lágbàáyé tá a mọ̀ sí UNICEF ó ní ó ti rọ àwọn oníròyìn gbogbo láti máa pọkàn pọ̀ kí wọ́n sì máa fi ìwà mímọ̀ ẹ̀tọ́ àwọn ọmọdé fún wọn nípa mímọ̀ ìlànà tí wọ́n máa gbà jábọ̀ ròyìn lórí ọ̀rọ̀ àwọn ọmọdé. Lọ́wọ́ kan náà, Ní àjọ UNICEF ṣàlàyé wípé ń ṣe ni ó yẹ kí wọ́n mọ bí wọ́n ti máa lo àwọn àwòrán míì rọ́pò ọmọdé míì eléyìí tí wọ́n bá ń gbé ọ̀rọ̀ rẹ̀ tó bá jẹ́ pé ó ṣeé ṣe kó nípa bú lórí irú ọmọ bẹ́ẹ̀. Lọ́wọ́ kan náà ni àjọ UNICEF ló ṣàlàyé sí pé ó ní àwọn ìpalára eléyìí tí ó máa ń ṣe bí wọ́n bá gbé e gẹ́lẹ́ bí ọ̀rọ̀ náà ti rí láì fi àwọn nǹkan míì rọ́pò rẹ̀ bí àwọn àwòrán kan eléyìí tí ó lè mú kí ohun gbogbo kó rọlẹ̀ díẹ̀ fún ọmọdé. Àwọn ṣàlàyé pé èyí gan ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó bí wọ́n bá ń ṣe é lọ́nà tí kò múnádóko. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, oníbàárà tó lọ fún dátà lọ́dọ̀ oní POS nípínlẹ̀ Èkó ló ti da ọbẹ̀ gbóná lu oní POS báyìí. Ìròyìn fi yé ni wípé oníbàárà kan tó pè ń jẹ́ Blessing ó ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti rámú ṣíkún lẹ́yìn ìgbà tí ó wẹ Bísọ́lá Kọ́láwọlé tó jẹ́ oní POS ní ọbẹ̀ gbóná ní agbègbè kan ní tí wọ́n ń pè ní tó wà ní Ìkòròdú. Ìròyìn fi yé ni pé Blessing ó ní ó ṣàbẹ̀wò sí ibùdó ṣọ́ọ̀bù Kọ́láwọlé tó jẹ́ oní POS tí ó sì ní òun fẹ́ ra dátà 1,500, léyìí tí ó sì bá ṣe, ṣùgbọ́n tí Blessing ní òun ò rí dátà náà. Àmọ́ nígbẹ̀yìngbẹ́yìn tí Blessing bẹ̀rẹ̀ sí fapá jánu tó sì bínú wá sí ọ̀dọ̀ oní POS náà tó da gbogbo lẹ̀rú tó sì kó àwọn ohun irinṣẹ́ rẹ̀ tí ń lò tó tún ya aṣọ mọ́ lára. Nígbẹ̀yìngbẹ́yìn, àwọn ṣéènì àtàwọn nǹkan míì tó gbà lọ sí ilé ọ̀dọ̀ ẹ̀ ní oní POS padà lọ bá a láti gbà á padà, léyìí tí ó wọlé ìgbà tí ó jáde tó sì da ọbẹ̀ gbóná lu oní POS, léyìí tí ọbẹ̀ gbóná náà sì bó gbogbo ọyàn rẹ̀ àti gbáàyà rẹ̀. Ìròyìn fi yé ni wípé ń ṣe ni ilé ẹjọ́ ni wọ́n ti sọ pé kí wọ́n sì lọ́ọ́ fi ọmọbìnrin náà ṣe àhámọ́ náà tí ìgbẹ́jọ́ sì máa tẹ̀wájú lórí ọ̀rọ̀ ẹ̀. Àfi bí eré orí ìtàgé gẹ́lẹ́ nílé ẹjọ́ kan nípínlẹ̀ Èkó lásìkò tí afurasí afipábánilòpọ̀ ló tú kúrò ní ilé ẹjọ́ tó sì fẹsẹ̀ fẹ́, ìyẹn nílé ẹjọ́ májísírèètì kan tí ń bẹ ní Agége ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn fi yé ni wípé ń ṣe ni afurasí afipábánilòpọ̀ náà tí wọ́n ń gbẹ́jọ́ rẹ̀ lọ́wọ́ ló kàn déédéé fò fẹ̀rẹ̀ kúò tó sì sá nílé ẹjọ́ lọ́wọ́ kan náà, bí wọ́n àwọn elétò ààbò gbogbo ṣe bẹ̀rẹ̀ sí lé kìràkìtà láàrin ibi ilé ẹjọ́ tó sì tún padà fò gànà mọ́ wọn lọ́wọ́ bọ́ síta, léyìí tó mú un kó láǹfààní láti fò sínú ọkọ̀ kan tí ń lọ lójú ọ̀nà tó sì dìgbò ṣe níbi tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti bẹ̀rẹ̀ sí wá kiri báyìí, ṣùgbọ́n tí wọn ò tí ì rí. Wọ́n kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Adékúnlé Ajíṣebútú. Ó sì ṣàlàyé pé òun ò tí ì gbọ́ sí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, àmọ́ ọ̀kan lára àwọn elétò ààbò kan eléyìí tó bóníròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí ò fokùn ẹ̀ léde ló sọ wípé gbogbo akitiyan láti gbọ́ ọkùnrin afurasí ọ̀hún ṣe kan ni wọ́n ń sapá rẹ̀ lọ́wọ́, léyìí táwọn sì nígbàgbọ́ pé bọ́ bá yá bọ́ pẹ́ ọwọ́ padà tó. Lákòótán, ìròyìn ti fi yé ni wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò kan ní iléeṣẹ́ kan eléyìí tí ìlú mọ̀ọ́ká tó jẹ́ àwọn iléeṣẹ́ tí ń ṣe oúnjẹ táwọn èèyàn sì máa ń lọ láti ra oúnjẹ ló jẹ́ pé àwọn òṣìṣẹ́ elétò ààbò náà ti ń jó nínú lẹ́nu iṣẹ́ ni wọ́n ti fọwọ́ òsì júwe ilé fún báyìí. Èyí ni fọ́nrán kan eléyìí tí a rí tí ó ń ṣàfihàn bí àwọn ọkùnrin méjì kan tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò nílé ọgbà ibi tí wọ́n ti ń ṣe ètò ààbò fún ilé olóúnjẹ ìgbàlódé kan tó wọ́n ti bẹ̀rẹ̀ sí mújó tí wọ́n sì ń jó táwọn èèyàn sì ká wọn sílẹ̀ gbé wọn sójú òpó ayélujára tó padà wá mú kí iléeṣẹ́ ọ̀hún kó fọwọ́ òsì júwèé lé fún wọn, tí wọ́n sì rí ìwà náà gẹ́gẹ́ bí ìwà àìkọ́ṣẹ́mọṣẹ́ tó tó. Àwọn èèyàn kan ti bẹ̀rẹ̀ sí fapá jánú lórí fífọwọ́ òsì júwèlé fún àwọn ọmọkùnrin náà, léyìí tí wọ́n ní ojú tó kù díẹ̀ káàtó, léyìí tó sì jẹ́ pé ń ṣe ni kò fi kún àwọn rere ní àpò ẹni tó fọwọ́ òsì júwèé lé fún wọn. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntí dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ mọ́ gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ sì fi èrò yín ṣọwọ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn, kẹ́ ẹ sì fi tún ránṣẹ́ fáwọn ẹlòmíín.
Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbọ́n àkókò núròyìn lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín pé olùrànlọ́wọ́ sí ààrẹ Buhari, Fẹ́mi Adésínà, ti sọ pé ọ̀run ò ní ya lulẹ̀ pẹ̀lú ipò ìnira tó wà ńlẹ̀ báyìí, tépo wọ́n, tí ọ̀pọ̀lọpọ̀ tí ipò nǹkan ò sì báradé fún wọn. Lọ́wọ́ kan náà ni mo tún kà á fún yín wípé ọkọ àtìyàwó kan nípínlẹ̀ Ògùn tí wọ́n ṣekú pààyàn ta orí rẹ̀ fún àwọn ẹlòmíín ní ilé ẹjọ́ ti ní kí wọ́n lọ tì mọ́ ọgbà ẹ̀wọ̀n náà. Mo tún mú wá fún yín pé àjọ tó ń rí sọ́rọ̀ ọmọdé lágbàáyé, UNICEF, ló ti pàrọwà fáwọn òròyìn láti máa mọ ẹ̀tọ́ àwọn ọmọdé fún wọn. Mo tún mú wá fún yín wípé oníbàárà oní POS kan da ọbẹ̀ gbóná lùgbàyà oní POS lẹ́kọ̀ọ́. Ẹ̀tún rí gbọ́ wípé àfi bí eré orí ìtàgé ńgbà tí afurasí afipábánilòpọ̀ kan fẹsẹ̀ fẹ́ kúò nílé ẹjọ́ nípínlẹ̀ Èkó. Mo mú wá fún yín wípé àwọn elétò ààbò kan tí ń ṣààbò lórí ilé oúnjẹ ìgbàlódé kan tí wọ́n sì ń jó lẹ́nu iṣẹ́ ni wọ́n ti fọwọ́ òsì júwèé lé fún báyìí. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà, ká fìrí pàdé.